Dégbọ́lá, iṣẹ́ ọwọ́ ẹni òun làdúrà ẹni. Iṣẹ́ ọwọ́ ẹni òun làdúrà ẹni. Ẹni tí hùwà ìpè tọ́mọ aráyé ṣàdúrà fún o. Iṣẹ́ ọwọ́ ẹni òun làdúrà ẹni. Ìgúnnugún ẹrọjú bárí àgbò eráyè farọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá, ẹ ò ní ní ìsinmi, ọkàn yóò ní balẹ̀ dọjọ́ alẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ní kí Nàìjíríà kó má gòkè, lágbára Elédùmarè ọba, ẹ̀ ní ríbi dé sí, torí ìyà tẹ́ fi ń jẹ mẹ̀kúnnù ipò kí ló wá dé. Ẹni ká máa náwó tuntun, owó tuntun ọ̀hún dọ̀ wọ́n gógó. Ẹgbẹ́po pamọ́, àrèpo àrówó, ìyá ń jọmọ mẹ̀kúnnù nígboro, ebi ń para lé, ó tún pàtẹ irú tọmọ.